1972 ni mo ti débí o.
Ẹ ti dé Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony.
Ni mo ti débí báyìí. Bẹ́ẹ̀ ni, nígbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbòògùn, ara mi bẹ̀rẹ̀ sí ní yá díẹ̀díẹ̀.
Iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ eré oníjìtá ni, gẹ́gẹ́ bí ti Sunny Adé yẹn. Mo mọ jìtá play, mo mọ accordion play, mo ti ní club tèmi. So ṣùgbọ́n gbà tí ẹ̀tẹ́ dé, tí mo kúrò nílé, mi ò dágbére fún anybody.
Bàtà tí mo bọ́ sílẹ̀, mo wá tún wá fẹ́ padà jáde. Bí mo ṣe tẹsẹ̀ bọ́nú bàtà yẹn, níṣe ni nǹkan yẹn jó mi lẹ́sẹ̀ mọ́.
Ó jó yín lẹ́sẹ̀?
Ó jó mi ní ẹsẹ̀. Ṣe rí ọmọ níka yìí? Nígbà tí òrùka yẹn máa wá yọ, ìbí ló bá yọ.
Ok, ẹ forùka sẹ́sẹ̀ ni?
Rárá o.
Ok.
Inú bàtà yẹn ni mo ti rí.
Ẹ rí òrùka nínú bàtà.
Inú bàtà ni wọ́n fi sí. Nígbà tí yẹn dẹ̀ ti wọlé sára mi, tí mo bẹ̀rẹ̀ sí ní gbàwòsàn káàkiri, òrùka yẹn yọ. Níbi tí mo gbé ń lo oògùn.
Adìyẹ bá lókun, ó rà dẹ́dẹ́ dẹ́dẹ́. Adìyẹ bá lókun, omi títí títí. Ewé oko mi lẹ́gbẹ́, omi lẹ́gbẹ́, aláǹgbá dìrọ̀ mewé. Adìyẹ bá lókun, ó rà dẹ́dẹ́ dẹ́dẹ́. Adìyẹ bá lókun, omi títí títí. Ewé oko mi lẹ́gbẹ́, omi lẹ́gbẹ́, aláǹgbá dìrọ̀ mewé.
A sì ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹlẹ́yinjú àánú, lọ́kùnrin ni lóbìnrin ni, torí wọn ò ń ṣe ẹbí wa, ṣùgbọ́n wọ́n wò nínú àánú tí wọ́n ní ni wọ́n fi wò wípé àwọn èèyàn kan wà tó kù díẹ̀ káàtó fún, tó jẹ́ pé tí àwọn bá ṣe ìrànlọ́wọ́ fún, Ọlọ́run ọba náà á sì máa tún bùkún àwọn náà.
Tí ò bá sẹ́yìn, àwọn ò lè sí mọ́, torí pé bí nǹkan ṣe wọ́n tán, bí nǹkan ṣe wọ́n ní ìsinsìnyí, ìjọba 10,000 ló ń fún wa lóṣù. Báwo la ti fẹ́ ná? Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, nípa àánú tẹ̀ ń ṣe wá, inú wa dùn lénìí yìí bí wọ́n ṣe wá sọ́dọ̀ wá ń sìn, tá a gbọ́ pé Fásùgbà ń bọ̀ wá báyìí, ẹni tó sùn ó ti dìde pé ebi tí màá fi sùn lálẹ́ yìí, irọ́, mi ò lè fi ebi sùn mọ́. Kò sí bó ṣe máa wá síbí yìí, ó máa mú nǹkan wá fún wa.
Inú ibi tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá wò ní nǹkan bíi 110 years wọ́n ti dábí sílẹ̀, inú igbó kìjikìji ni. Ṣùgbọ́n níbi kan ti bẹ̀rẹ̀ sí ní kọ́lé díẹ̀ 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 díẹ̀, torí gbogbo bíbáyìí, bí mo ṣe máa ń sọ tẹ́lẹ̀, tíjọba bá fún wa ní 3,000, a máa ń jí àjẹyó àti àjẹṣẹ́kù. Kí làwọn ìdí nígbà yẹn ni wípé gbogbo ilé tó wà ní gbogbo àdúgbò yìí, tá a fi máa kan odò lọ́hùn, tá a fi máa kan kinní, igbó ni gbogbo wa fi ń dáko ni.
Ṣé rí bí àìsàn tèmi ó ṣe bẹ̀rẹ̀, òun ni pé ẹ̀yìn ọrùn mi báyìí, ọ̀kan ó pupa bẹ̀tí ńjọ́ tí tó kúrò ńbẹ̀ kò parẹ́ o, lọ́ba tó yọ ní tàn mí báyìí, ó tún ṣe bìrìkìtì báyìí.
Èmi ò tẹ́ mọ orúkọ tó jẹ́ tó kí mo kéré ńgbà yẹn bẹ̀tẹ̀ àwọn tí wọ́n bí mi ni wọ́n ń gbé mi kiri, wọn ò lè sọ́kọ mi pé ẹ̀tẹ̀ ló ń ṣe mí. Bẹ̀tẹ̀ gbígbé tán ń gbé mi kiri kò yẹ bẹ́ẹ̀ kán gbé mi lọ síbítù. Ìṣe ni wọ́n ń tojú bọlé kiri bí àgbo gbóná, nǹkan tó yẹ pé àgbo tán máa ṣe ọjọ́ 3 ọjọ́ 4 iná gbọdọ̀ kún díẹ̀.
Àárín ọjọ́ kan báyìí bí gbogbo ọwọ́ ṣe lọ nìyẹn, tí kò sí ọwọ́ mọ́, tí kò sí ẹsẹ̀ mọ́. Igbó ni adẹ́tẹ̀ ń gbé torí àánú rẹ̀ tá máa bá ṣe kò ẹbí ti kọ̀ wálẹ̀, kò sẹ́bí kò sára.
Nítorí ìpèníjà ojú tẹ ní, wọ́n rán mi sí yín kí n fún yín ní owó yìí. So 10,000 náírà ló wà nínú, 10,000 náírà ló wà níbẹ̀. Ẹ tọ́jú ẹ̀ dáadáa.
Kásá máa dúpẹ́ ló tọ́, kásá máa dúpẹ́ ló tọ́, ọ̀rọ̀ wa ò kẹjá wẹ́wẹ́, kásá máa dúpẹ́ ló
Àkùjọ mẹ́ta o. Yes. Yes, ma. Àlàáfíà o. Yes, ma. Yes. Lẹ́yìn àbẹ̀wò wa sí ibi tí wọ́n ń pè ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony lẹ́yìn bí ọ̀sẹ̀ mélòó kan sásìkò yìí náà la ní ká tún padà wá lónìí. Ibi tá a wà yìí, fẹ̀yìn tẹ́ ẹ bá kọ́kọ́ ń wo ètò yìí fún ìgbà àkọ́kọ́, ni wọ́n pè ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony nílùú Abẹ́òkúta. Ibùdó tí àwọn tí wọ́n ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ tí wọ́n ń pè ní leprosy tí wọ́n wà láwọn àsìkò kan rí, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀ ìtọ́jú àti ìgbésẹ̀ ètò ìlera, a rí i wípé àìsàn náà ti kúrò lára wọn. Ìyẹn ni pé wọ́n ti gba ìwòsàn, àmọ́ àwọn àkóbá tí àìsàn yìí ti fà sí àgọ́ ara wọn kò ṣeé mú kúrò láé àti láéláé, àfi bí Ọlọ́run tó bá ṣe iṣẹ́ ìyanu ẹ̀ ló kù, bí ọwọ́ tí ó ti rejẹ tàbí ìka ẹsẹ̀ tó ti rejẹ tàbí egbò tó ti dọgbẹ́ ńlá sí ẹsẹ̀ tó sì di pé ẹsẹ̀ di gígé dànù kúrò. Léléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV ti ràn wá lọ́wọ́ láti lè jẹ́ kó ṣeé ṣe fún wa láti ṣèrànlọ́wọ́ fúnrú ẹni bẹ́ẹ̀ láti lè máa fi ẹsẹ̀ rìn. A ti rí bíi mélòó kan níbi tá a wà yìí tí a ti ra ẹsẹ̀ fún, ìyẹn artificial leg, látara ìrànlọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú. Bákan náà ló jẹ́ pé lásìkò lásìkò, pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀yin ẹlẹ́yinjú àánú, a máa ń láǹfààní àti gbé oúnjẹ wá sí ibí yìí láti ràn wọ́n lọ́wọ́. Kí nìdí àbájọ ni pé ìjọba máa ń fún wọn ní owó, ṣùgbọ́n owó náà kéré jọjọ. Wọ́n jẹ́ kó di mọ̀ pé 10,000 náírà, 10,000 naira, níjọba ń fún wọn lóṣù, kò ká nǹkan kan. Èyí tá à ń mú wá náà lè má lè tán gbogbo ìṣòro, ṣùgbọ́n ó ń ṣe díẹ̀díẹ̀ láwọn àsìkò tá a bá wá. Ìdí sì nìyí tá a fi mọ rírì àwọn tí wọ́n ń nawọ́ ìrànlọ́wọ́ sí àwọn èèyàn tó nílò ẹ̀, pẹ̀lú ṣíṣèrànlọ́wọ́ sísanwó iléèwé fún àwọn tí wọ́n jẹ́ ọmọ àwọn bàbá àtàwọn mọ̀mọ́ wọ̀nyí. Kí ló fà á ni wípé kì í ṣe pé wọ́n ya ọ̀lẹ, ṣùgbọ́n ìṣòro àìsàn yìí ò jẹ́ kí wọ́n lè ṣiṣẹ́ bó ṣe wù wọ́n mọ́. Ìdí sì ni tán fi nílò ìrànlọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Kò dìgbà tẹ́ bá tó rán wa sí wọn nìkan, ẹ̀yin gan fúnra yín ẹ lè wá síbí. A ti láǹfààní àti rí àwọn kan tí wọ́n wá sí ìlú yìí tá a mú wọn wá síbí láti ṣe tó wù wọ́n lọ́kàn fún wọn. Ìwọ fúnra rẹ náà sì lè wá fúnra ẹ. Kódà tó bá léèyàn lágbègbè yìí, ó lè rán wọn kí wọ́n wá. Tó bá sì jẹ́ pé o nígbàgbọ́ nínú ìkànnì Yorùbá Gidi TV tàbí àjọ tá a dá sílẹ̀ lẹ́nu àìpẹ́ yìí tá a pè ní Fásùgbà Kúnlé Foundation, bó bá jẹ́ yẹn náà ló nígbàgbọ́ nínú ẹ̀, ó lè ṣàmúlò ẹ̀ láti fi jẹ́ kí ọwọ́ ìrànwọ́ rẹ kó tó wọn lọ́wọ́, kó kàn wọ́n lára. A dúpẹ́ o lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ nínú wa púpọ̀. Bó tiẹ̀ jẹ́ pé a wá síbí bí ẹ̀ẹ̀mélòó kan sẹ́yìn, tá ò láǹfààní àti fi fídíò ẹ̀ síta nítorí ọ̀pọ̀ iṣẹ́ tó kún wa, ṣùgbọ́n lénìí a ó gbìyànjú láti dájú pé eléyìí jáde kí ẹ lè mọ ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀ àti ibi tí wọ́n ti nílò ìrànlọ́wọ́, nítorí pé wọ́n á bá wa sọ̀rọ̀ láìpẹ́. Ọlákúnlé Fásùgbà lórúkọ tèmi, ìkànnì Yorùbá Gidi TV náà lè láǹfààní láti máa wò níbí yìí lẹ́ẹ̀tì láǹfààní àti rẹ́ni tó jẹ́ alága fún Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, àwọn community yìí, àwọn ni wọ́n jẹ́ alága fún wọn, táwọn náà sì jẹ́ kan lára àwọn tó ní ìpèníjà àìsàn náà, ṣùgbọ́n tí Èdùmàrè ń gba gbogbo ògo. Bákan náà, ẹni tó jẹ́ akọ̀wé wọn ń bẹ níbí. Ẹ bá dárúkọ yín.
Orúkọ mi ni Jimoh Ahmed, tí mo jẹ́ alága àwọn tí wọ́n ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀, ṣùgbọ́n tí wọ́n ti gba ìtọ́jú, ṣùgbọ́n tó kàn jẹ́ wípé ibi tí àkùdí yẹn dé kò lè kọjá ẹ̀, ṣùgbọ́n àkùdí yẹn ò ṣe é rà padà ni. Òun a dúpẹ́ gidi lọ́wọ́ yín sà, a dúpẹ́ gidi lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń wo ìkànnì Yorùbá Gidi TV, nítorí wíwò tí wọ́n bá wò òun náà ni wọ́n lè fi mọ Irú àwọn ohun tí ó jẹ́ bí irú ìpèníjà wa. A sì ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹlẹ́yinjú àánú, lọ́kùnrin ni, lóbìnrin ni, torí wọn ò ń ṣe ẹbí wa, ṣùgbọ́n wọ́n wò nínú àánú tí wọ́n ní ni wọ́n fi wò wípé àwọn èèyàn kan wà tó kù díẹ̀ káàtó fún, tó jẹ́ wípé tí àwọn bá ṣe ìrànlọ́wọ́ fún, Ọlọ́run ọba náà á sì máa tún bùkún àwọn náà. Àwa ń bẹ Ọlọ́run kí Ọlọ́run ọba máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún wọn. Gbogbo ohun táwọn náà ń ronú ní dáadáa, Ọlọ́run á ṣe nírọ̀rùn fún wọn. Gbogbo ohun tí wọn ò fẹ́ nínú ayé wọn, Ọlọ́run á mú kúrò nínú ayé wọn. Ọlọ́run ò ní rí ogun ìdájókòó sójú kan nínú ayé wọn. Ọlọ́run á bá máa fún àwọn náà ní àlékún àlàáfíà tó jíire. Ọlọ́run á bá máa fi fún wọn, á sì máa fi fún ẹ̀yin náà. Ọlọ́run á sì bá wa dúró ti ìdílé yín náà. Ẹ ṣé gan-an ni.
Ẹ ṣeun. Akọ̀wé.
Ẹ ṣé gan-an, a dúpẹ́. Orúkọ tèmi ni Fọlọ́runṣọ́ Lukman. Èmi ni mo jẹ́ akọ̀wé fún àwa tí a wà ní Lepers Colony ní Ìbẹ̀rẹ̀kòdó. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀ láti rí gbogbo àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n ràn wá lọ́wọ́. A mọ rírì gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún wa láti pàṣẹ ìkànnì Yorùbá Gidi, eléyìí tí àwọn bàbá wa Ọlákúnlé Fásùgbà tí wọ́n ṣètò ẹ̀. Gbogbo ìrànlọ́wọ́ tí ẹ̀ ń ṣe fún wa, a mọ rírì rẹ̀ o, a sì dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní fi yín sínú ìbànújẹ́, wàhálà ìdààmú kò ní dé bá yín. Gbogbo ìrànlọ́wọ́ tí ẹ̀ ń ṣe fún wa, lágbára Ọlọ́run, ìlọ́po ìlọ́po lọ́lọ́run á fi bùkún fún yín o. Ẹ ṣé, a dúpẹ́.
Bákan náà, bàbá àgbàlagbà kan náà wà tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ ní ibí. Fún àǹfààní ẹ̀yin tẹ̀ ń wò wá nígbà àkọ́kọ́ ni a ṣe ń ṣe èyí.
Ẹ ṣé, àdúpẹ́ o. Orúkọ mi ni John Ọjọ́ Awo. Mo jẹ́ ẹni tí ó jẹ́ àgbàlagbà ní Leper Colony níbí báyìí. Mo ti débí ọpẹ́ láti 1973 ni mo ti débí. A dúpẹ́, ẹnu wa dẹ̀ dùn pé Ọlọ́run tún yan olùrànlọ́wọ́ fún wa níbí báyìí, ìyẹn ni Ọlákúnlé Fásùgbà. À ń dúpẹ́ lọ́wọ́ wọn gan, torí pé àwọn ni wọ́n jẹ́ kí ẹ máa kẹ́ ẹ mọ̀ wá. So inú wa dẹ̀ dùn gẹ́gẹ́ bí ẹ ṣe nífẹ̀ẹ́ wa. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, okùn ìfẹ́ náà ò ní já o. Ọwọ́ yẹn á túbọ̀ máa ròkè, torí pé tí ò bá sẹ́yìn, àwa ò lè sí mọ́, torí pé bí nǹkan ṣe wọ́n tán, bí nǹkan ṣe wọ́n ní ìsinsìnyí, ìjọba 10,000 ló ń fún wa lóṣù. Báwo la ti fẹ́ ná? Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, nípa àánú tẹ̀ ń ṣe wá, inú wa dùn lénìí yìí bí wọ́n ṣe wá sọ́dọ̀ wa ń sìn, tá a gbọ́ pé Fásùgbà ń bọ̀ wá báyìí, ẹni tó sùn ó ti dìde pé ebi tí màá fi sùn lálẹ́ yìí, irọ́, mi ò lè fi ebi sùn mọ́. Kò sí bó ṣe máa wá síbí yìí, ó máa mú nǹkan wá fún wa nípa agbára yín. Ọlọ́run á ràn yín lọ́wọ́. A mọ rírì ohun tẹ̀ ń ṣe fún wa. Ọlọ́run ọba á fọ̀pọ̀ rọ́pò fún yín o. Aláàánú olóore náà ni yín fún wa. Ọlọ́run ọ̀dẹ̀ ní gbà yín lọ́wọ́ wa. Àwa náà ẹ̀mí wa máa gùn. A dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ọmọ wa tẹ̀ ń bá wa tọ́, a bí àwọn ọmọ lóòótọ́, wọ́n dẹ̀ fẹ́ kàwé, ṣùgbọ́n bó lágbára wa wà sínú 10,000 la máa tọ́mọ nílé ìwé gíga ni àbáwo ni bí ò ṣe ẹ̀yin olùrànlọ́wọ́ wa náà. À ń dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn ọmọ yín, ẹ̀ jèrè wọn, wọ́n á ṣàṣeyege, ẹ̀mí ẹ̀yin ní àágùn. Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò fún yín. Ẹ ṣé, a dúpẹ́ o.
Nítorí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wà fúngbà àkọ́kọ́, so ẹ jẹ́ ká mọ báwo ni àwọn kan, báwo làwọn èèyàn ṣe débí báyìí.
A dúpẹ́ gidi ní ọwọ́ Ọlọ́run, torí ẹni tí a lè kọ́kọ́ fọpẹ́ fún òun lọ́lọ́run. Torí àwọn Yorùbá bọ̀, wọ́n ní inú igbó ladẹ́tẹ̀ ń gbé. Kì í ṣe ohun tí a máa pè ní irọ́, torí bó ṣe rí gan-an nìyẹn. Ṣùgbọ́n lásìkò tí a wí yẹn, tá bá padà tún wò gan títí wọnú Bíbélì, ó jẹ́ ká mọ̀ ńbẹ̀ yìí pé Ẹni tí àìsàn ẹ̀tẹ̀ bá mú, torí a sọ̀rọ̀ débi ọ̀rọ̀ ẹni tó jẹ́ bí bóyá Nehemiah àbí kí ni orúkọ kíní nígbà yẹn náà tí a fi ní Námánì, tí a sọ̀rọ̀ débi tó dẹ́tẹ̀. Wọ́n sọ fún un pẹ̀lú bó ṣe jẹ́ ẹni tó lágbára tó, òun ni ẹni tí wòlíì yẹn sọ fún wípé kó lọ sínú odò kó lọ wẹ̀, torí tí kò bá mọ́, ohun tá a máa sọ fún ni wípé ó gbọ́dọ̀ padà sí ẹ̀yìn odi. Ẹ̀yìn odi yẹn, outskirt the town pátápátá ni, débi tó yẹ pé ibi tó jìnnà pátápátá réré sí ìgboro òun ni. Wọ́n wá ní nígbà tí ẹni yẹn bá mọ́, àsìkò yẹn dẹ̀ rí, ẹni tó bá mọ́ á jẹ́ wípé bóyá ó rí àánú Ọlọ́run ni, torí kò sí oògùn. Òun náà fi gbàǹgbà yẹn wípé inú igbó ni adẹ́tẹ̀ ń gbé. Ṣùgbọ́n ká wá kọ́kọ́ dúpẹ́ torí àwọn òyìnbó náà gbìyànjú, torí tí kò bá ń ṣe títí wọn ni, ó ṣeé ṣe kó jẹ́ wípé inú ibi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá wò ní nǹkan bíi 110 years tán ti dábí sílẹ̀, inú igbó kìjikìji ni. Ṣùgbọ́n níbi kan ti bẹ̀rẹ̀ sí ní kọ́lé díẹ̀ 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 díẹ̀, torí gbogbo bíbáyìí bí mo ṣe máa ń sọ tẹ́lẹ̀, tíjọba bá fún wa ní 3,000, a máa ń jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Kí làwọn ìdí nígbà yẹn ni wípé gbogbo ilé tó wà ní gbogbo àdúgbò yìí tá a fi máa kan odò lọ́hùn, tá a fi máa kan kinní, igbó ni gbogbo wa fi ń dáko ni. Ṣùgbọ́n gbà tó di pé àwọn tó nílẹ̀ ń dé, àwọn tó nílẹ̀ wọ́n ń ta, wọ́n ṣe gbogbo ẹ̀, kò sáǹfààní kankan fún wa láti dáko mọ́. Ó fi jẹ́ kó jẹ́ pé bàbá ní ẹnìkan nínú wa nísìn lòun fẹ́ dìde láti lọ dáko, ó kéré ju ibi tó ti ń lọ dáko nísìn, á wọ mọ́tò bóyá bíi 700 or 800 lọ, á wọ̀ padà. Èló á ní gbogbo èrè tí iṣẹ́ tó fẹ́ ṣe? Òun ló fi jẹ́ ó fi ń bọ́ sí ìnira, tó fi jẹ́ pé 10,000 tí wọ́n ń fún wa dóò bá ṣe máa ń sọ, gbogbo gómìnà tó ń dé la máa ń bẹ̀, torí nígbà tí bàbá wa Ọ̀ṣọ́bà débẹ̀, wọ́n débẹ̀ ní 1999. Ìgbà tó di February ní year 2000, wọ́n débẹ̀ ní June 1999, but ìgbà tó di February year 2000, wọ́n bá owó wa yẹn ní ₦500, wọ́n sọ di ìlọ́po mẹ́ta, which is 1,500. Ṣùgbọ́n nígbà tó di 2003 May 27, gómìnà wa tí a dìbò yàn wọlé, torí a ò tí ì búra fún, May 29 la fẹ́ búra fún, ó wá di 27, wọ́n wá ní àwọn tẹ̀lé ẹgbẹ́ àwọn tí àwọn ń lò ńgbà yẹn, tí wọ́n fi campaign nígbà yẹn, pé àwọn tẹ̀lé wa, àwọn wá fẹ́ fà lé ìyàwó àwọn lọ́wọ́. Òyìn ni àwọn wá ṣèlérí ní kí wọ́n tó wọlé yẹn wípé àwọn máa sọ owó yẹn di ₦3,000 ní oṣù tó máa tẹ̀lé. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n láti 2003 yẹn, ìgbà tó máa títí di odindi bí ọdún 8, ₦3,000 náà la ṣe ń gbà. Ìgbà tó tásìkò kan, torí wọ́n pín wa sí méjì ní local government ń ṣọ̀kan, a lọ bá local government, ṣùgbọ́n àláǹfààní láti rí state government ńgbà yẹn. Ìgbà tá a dé local government, wọ́n sọ owó wa di 5,000 láti ọwọ́ bàbá wa Ajíṣegírí, Moruf Ajíṣegírí, torí àwọn ti ṣe chairman nígbà ayé Ọ̀ṣọ́bà rí. Ṣùgbọ́n nígbà tí wọ́n débi tó wá campaign, wọ́n ní táwọn bá débẹ̀, àwọn á sanwó yìí di 5,000. Àwọn ẹgbẹ́ kan wá ń gba 5,000, àwọn ẹgbẹ́ kan gba 3,000. Ìgbà tó máa fi di 2013, láwo ń bẹ̀ yìí pé owó yìí ò tó ná mọ́. Tá a bá gba ₦3,000, bàbá ní a fẹ́ ra ráìsì, a fẹ́ ra kinní nínú ẹ̀, tó wá máa fi di bí ijọ́ kejì, ijọ́ kẹta, owó ti tán. La fi wá padà ké gbàjarè lọ bá bàbá wa Senator Ìbíkúnlé Amósùn. Ìgbà tó máa di September 2013, wọ́n sọ látòrí ₦3,000, wọ́n sọ di ₦10,000. Bọ̀ kí wọ́n tó lọ náà láti rí mbẹ̀ yìí pé oògùn owó yìí, ọjọ́ tí a gbà ni yìí wà nínú ẹ̀. Ìgbà tó máa fi pé bí oṣù kan, tó máa fi pé bí oṣù 2, a rí ń bẹ̀ wípé àwọn ohun tí à ń rà bíi ₦10 kò tún bára dé mọ́, ó tún ti di tó náà tún ti gbéra, tó fi di àsìkò tá a wà nínú ẹ̀ yìí. A ti lọ kọ lẹ́tà láìmọye ìgbà, a ti lọ bá gómìnà, ṣùgbọ́n gbà tá a bá dọ́dọ̀ gómìnà Dàpọ̀, Prince Dàpọ̀ Abíọ́dún, pé bóyá lọ fẹ̀hónú hàn, pé bóyá kàn tiẹ̀ jọ̀wọ́ ayé tá a wà ń bíbá yìí, kò sí àǹfààní kankan yàtọ̀ sí àwọn ẹlẹ́yinjú àánú bíi irú tọ̀dọ̀ títí tí wọ́n wá ń fún wa. Tí ò bá sí tìyẹn ni, àìmọye tá a máa ti rí tó fi kú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ara àwọn ẹgbẹ́ kan tó jẹ́ pé bóyá German Leprosy Relief Association tó máa ń ra oògùn fún wa, ṣùgbọ́n nígbà tó di 2015 làwọn náà ti stop. Lágbà tó ti stop nísìn, ọ̀yọ́ ẹni yòówù tó bá wá ní ọwà ní OYO, ọ̀yọ́ on your own ni. Ìwọ tó bá lè ra oògùn ohunkóhun yóò tó ó pẹ̀lú àìmọye àwọn nǹkan míì tó fi ń jẹ́ kó jẹ́ wípé ohun tí ò tó kó pààyàn, ó ń pa ẹlòmíì. Ohun tí ò tó kán fi gé ẹsẹ̀ ẹlòmíì, ó tó wọ́n fi ń gé. Nítorí kí nìdí ni wípé gbà tó bá yẹ pé bóyá oògùn tó bá ṣe ẹ̀kọ́ fún tágbára ò bá ká ẹlòmíì, bóyá nísìn àìsàn tó ṣe wá nísìn, aláìsàn ẹ̀tẹ̀ tá a ti wá lóògùn sí tó ti dìpé lọ, ìyẹn ò ní kí high blood pressure má ṣe wá, ìyẹn ò ní kí ìtọ̀ ṣúgà má ṣe wá, ìyẹn ò ní kí àìsàn míì lóríṣiríṣi náà má ṣe wá. Nítorí kí nìdí ni wípé àìsàn ẹ̀tẹ̀ la ní Àti kógo ẹ̀já, ṣùgbọ́n àwọn àléébù tó ti fà sára kò ṣeé ṣe. Òun la fi ń bẹ gómìnà wa, Prince Dàpọ̀ Abíọ́dún, kí wọ́n jọ gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n bá lè ṣe. Àti dọ́dọ̀ wọn ti lọ bí ẹ̀márùn sí ẹ̀mẹ́fà, ṣùgbọ́n a ò fojú kàn wọ́n. Gbogbo àwọn tá à ń rí, àti rí ẹni tó jẹ́ chief of staff rí, àti ẹni tó tiẹ̀ jẹ́ senator wa, àdúgbò wa ń bí ló wà, tó jẹ́ pé a ti bá wọn sọ̀rọ̀, tó dẹ̀ ti ní àwọn máa bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. But láti bí ọdún kẹfà tí ọdún karùn-ún tí wọ́n ti wọlé ní ìsìn, a rí ń bẹ̀ pé bàbá wo lẹ́nu ijọ́ mẹ́ta yìí gan, a rí ń bẹ̀ yìí pé ó fẹ́ẹ̀ bọ́ sí ìnira gan. Torí kí nìdí ni wípé odindi bí ọ̀sẹ̀ 3 sóṣù kan, mo lè sọ wípé kò sí ẹnìkan tó lè lóun jẹ atarodo nínú wa ń bí báyìí. Torí kí nìdí ni wípé atarodo tá la fẹ́ rà, tá bá débẹ̀, wọ́n máa ka atarodo 7 fún wa ní 500, wọ́n máa ka 10 fún wa ní 1,000. Ṣé ẹni tó bá gba ₦10,000 tó bá lọ ra atarodo 7 àbí 10 lásán, kí ni tó fẹ́ kù? Á lóun fẹ́ ra ráìsì, wọn á ní ₦3,000. Á lóun fẹ́ rẹwà, ẹ̀wà náà ni ò tún ṣe. Ẹ̀wà dẹ̀ là ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti lè ní bóyá bàbá tiẹ̀ lo protein, bàbá lè lo oògùn, à lè máa fi ní bóyá protein á lè wà lá. Ṣùgbọ́n ẹ̀wà ní ìsìn kò sí tí agbára wa ò ká. Torí ẹni tó bá rẹwà ₦3,000 nínú ₦10,000, ó ti mọ̀ pé bóun bá àtọmọ méjì àbí mẹ́ta bá wà ń bẹ̀, káwọn jẹ́ níbi ẹ̀ẹ̀kan àbẹ́lẹ̀ kejì kò dín tí. Ìyẹn ni a fi ń dúpẹ́. Torí tí ò bá sí irú tiyín àti àwọn tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́, àti máa rí ń bẹ̀ pé tó pọ̀ jù nínú àwọn ìyá yìí. Èmi sì lè sáré tí mo lè ní ó dá ẹ jẹ́ kí n tiẹ̀ bóyá mo fẹ́ gbé mọ́tò kí n sáré lọ, bóyá ₦2,000 ni mo lè mú. Lótìtọ́ àti lódodo, àǹfààní yẹn wà fún mi, ṣùgbọ́n kò wà fún mi délẹ̀. Torí bí mo ṣe lè ṣiṣẹ́ kọ́ ni ẹni tí nǹkan kò ṣe ṣe fẹ́ ṣiṣẹ́. Tí n bá ṣiṣẹ́ wákàtí 2, máa ti máa parọ́ pẹ́sẹ̀ yìí ń dùn mí, ó di dandan kí n wá jókòó. Ìyẹn sì tún máa ń fa àwọn àkùdí díẹ̀díẹ̀. Ṣùgbọ́n irú ẹlòmíì ní ìsànà ẹ ṣe bó ní mọ́tò ó ṣàlè, ṣùgbọ́n kò lè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe.
Mọ́tò tẹ́ ẹ̀ sọ, taxi lẹ̀ ń sọ.
Taxi ni, bẹ́ẹ̀ ni. Mi ò lè fi ṣiṣẹ́ bó ṣe yẹ kí n ṣiṣẹ́. Ohun ọba tí mo bá lè ṣe kó má di tó yẹ pé bóyá bíi pé máa ṣiṣẹ́ ní màá lọ fodindi bí ọ̀sẹ̀ 2 dúró ńlé, ó ní òfin nílè jẹ́ kéèyàn. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíì inú wa ẹ máa rí ń bẹ̀ pẹ̀lú iṣẹ́ tó lòun ní lọ́wọ́, ó sì máa padà lọ tún gbàgbà oko ni. Tó dẹ̀ yẹ pé nǹkan ò gbọ́dọ̀ sí irú ẹni yẹn lọ́wọ́, kò ní tètè mọ́ àti dégbò kó tó dìgbẹ́gẹ́. Ṣùgbọ́n nígbà tí ò bá sọ́nà kan tó lè dìgbẹ́gẹ́, àfi kó yá máa ṣe ohun tí ó lè ṣe. Àwọn èèyàn tó wà lọ́dọ̀ wa ń bẹ̀ kó ṣe pé kò sọ̀lẹ̀ nínú wa. Tó mo máa ń sọ, a ti ṣe ní èèwọ̀ fún oníkálukú wa wípé báárà ó dohun èèwọ̀ fún wa. A ò gbọ́dọ̀ fún ẹnikẹ́ni láǹfààní láti bọ́ta lọ tọrọ báárà. Ẹni yóò ta bá ti rí, a ti dá ẹrù èèyàn síta rí torí ẹ̀. Torí kí nìdí ni wípé tá bá pe orúkọ tí wọ́n padà pe ẹgbẹ́ wa, Integrated Dignity Economic Advancement ni. Dignity tó wà nínú ẹ̀, àyàfi ká dì mú. Tó bá jẹ́ kékeré ni, yá gbìyànjú láti manage ẹ̀. Tó bá di àsìkò tó bá pọ̀, gbìyànjú láti jẹ ọ̀pọ̀. Àwọn yẹn ni ohun tí gbogbo wa tí à ń ṣe. Àwa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Fásùgbà, nítorí tí ò bá sí tiyín, ètò pọ̀jù nínú wọn lè máa mọ̀ wá. Àìmọye ẹlòmíì lóòótọ́ tó máa ní láti ọ̀dọ̀ òun rí yín nínú Yorùbá Gidi ni lòun fi ní kò ń wá. Irú ẹni tó wá ní ìsìn kì í ṣe pé bóyá kò mọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nínú rírí tó rí wa ló fi ní à, ẹ jẹ́ kó náà tiẹ̀ wá sí. Àìmọye ẹlòmíì lẹ́yìn àti wọ́n ti jọ wá bíbáyìí láti ìlú òyìnbó tó jẹ́ pé tí ò bá sí pasẹ̀ ti rírí tí wọ́n rí wa ni láti pasẹ̀, àwọn ò ní rí wa. Ṣùgbọ́n a dúpẹ́ gidi lọ́wọ́ yín, Ọlọ́run bá máa ràn yín lọ́wọ́. Gbogbo iṣẹ́ tọwọ́ yín, gbogbo iṣẹ́ tí yín náà lọ́lọ́run bá máa dé ládé. Ọlọ́run á máa gbé ọwọ́ yín sókè. Ẹ ò ní lọ kẹ́ ẹ kọlugi. Ẹ ò ní lọ kí ọ̀nà pín sí méjì fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń lọ tẹ́ ẹ ṣe ń bọ̀, ìdùnnú àtayọ̀ lẹ máa máa fi lọ, ìdùnnú àtayọ̀ náà lẹ máa máa fi bọ̀. Ìbànújẹ́ ó kéré tóbi kò ní kàn yín, kò ní kan gbogbo ìdílé yín. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, màá ní àwọn èèyàn kan wà níbí láti ọdún tí màá ní kí a tó gba òmìnira ni. Àwọn ẹlòmíì dé lẹ́yìn òmìnira.
Before 1960 làwọn kan ti wà ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony níbí. Bí àwọn wo?
Ìyá tí ó wà ní ọ̀hún yẹn.
Tí wọ́n nawọ́ sókè yẹn.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ti kọ́kọ́ wà ní ibì kan tá a mọ̀ sí Òṣì Ọmọ tẹ́lẹ̀.
Òṣì Ọmọ.
Ọmọ yẹn Bẹ́ndẹ̀ ní Bendel State ní nígbà yẹn. But ìgbà tí wọ́n wá pín state, tí Ogun State pín state tí wọ́n fún, tí wọ́n pín Western Region, that was 1963, ni wọ́n refer àwọn wá síbí láti 1963. But wọ́n ti wà ní Òṣì Ọmọ yẹn before 1960. Àwọn mo lè ní bóyá àwọn ni mo lè kọ́kọ́ ní bóyá ẹni tó jẹ́ bí àgbàlagbà. Àwọn tó kù náà lẹ́nu ijọ́ mẹ́ta yìí nínú wọn náà kú. Irú bàbá tí ó wà lọ́sípítù ńgbà yẹn, àwọn náà ti wà ń bí báyìí kó tiẹ̀ tó di 1950, which is wọ́n ti pẹ́. Lẹ́yìn yẹn, màá máa sọ tàwọn ẹlòmíì náà tó jẹ́ pé bóyá 1960, 1973, 19, bàbá tí wọ́n sọ lẹ́ẹ̀kan, 1973 ni wọ́n débí.
Wọ́n lè rántí nítorí kí nìdí ni wípé Ọlọ́run sì fi ìmọ̀ fún wọn díẹ̀. Ẹlòmíín wà nínú bíbá ìtẹ́pọ̀ òun gan fún ara ò lè dá sọ pé bàbá yìí lòún dé. Irú bàbá tí ó wà lọ́hùn yẹn.
Ok, tán jókòó sí ẹnu ọ̀nà yẹn, bàbá tán ní ìpèníjà ojú.
Tán jókòó Bẹ́ẹ̀ ni, bí bàbá ṣe sọ̀rọ̀, àwọn bá wọn bí mi. Ohun tó mú bàbá táwọn lè rántí pé 1973 làwọn dé, wọ́n ti ṣáájú wọn dé ibi báyìí. Bẹ́ẹ̀ náà a sì lè ráwọn ẹlòmíín náà tó jẹ́ pé bóyá àwọn náà ti dé bí, bóyá nígbà tó ṣì wà ní kéékèèké. Àwọn yẹn kọ́kọ́, torí ìpèníjà tí àwa tí a ní àìsàn ẹ̀tẹ̀ ní, òun ni wípé tí ẹnìkan bá ti gbọ́, ṣùgbọ́n torí wọn ò mọ bóyá ẹni yìí ó ti gba ìtọ́jú, ẹni yìí kò tí ì gba ìtọ́jú, gẹ́gẹ́ bí n tó wà nínú ìwé Aláwìyé. Ìgbà tèmi náà kọ́kọ́ gbọ́, ẹni tó sọ fún mi wípé àìsàn ẹ̀tẹ̀ máa ló ṣí ẹ̀, mo gbé ẹni yẹn ṣépè ní wípé à gbogbo ìwọ fún ara ẹ pẹ̀lú gbogbo òun ẹni ẹ̀tẹ̀ máa ṣe. Torí kí nìdí ni wípé ẹ̀tẹ̀ kì í ṣe nǹkan tó bára dé láti gbọ́ sétí. Ó jẹ́ ohun tó ń orúkọ ẹ̀tẹ̀ tó wà nínú ẹ̀yẹn, ó tẹ́ èèyàn sẹ́yìn, ó máa ti èèyàn sẹ́yìn. Èyí jẹ́ kó jẹ́ ìṣòro fún àwọn ètò pọ̀jù nínú wa, torí nígbà yẹn láti jáde ohun ìṣòro ni. Ẹni yòówù tó fẹ́ jáde nírú bíbá yìí, gbogbo gbó kìjikìji láti jáde síta ń bẹ̀. Even ní bá a ṣe gbọ́, tí wọ́n bá kiri oúnjẹ wọ bíi, bóyá ẹni tó kiri búrẹ́dì wọ bíi, tí wọ́n bá ti mọ̀ pé ó ti kiri dé bíbá yìí, òun àtẹbí ẹnìkan ló máa dá jẹ búrẹ́dì yìí, wọn ò ní rà lọ́wọ́ ẹ mọ́. Èyí jẹ́ kó jẹ́ pé bóyá
Ìṣánitì.
Ìṣánitì wà. Àwọn ọmọ wa ń gbà yẹn, tí wọ́n bá lọ sí school, wọ́n máa sunkún dé ni. Ó jẹ́ kó jẹ́ pé èmi inú wọn pẹ̀lú agídí ni wọ́n fi rán pé dandan dandan, àfi èmi dandan gbọ́dọ̀ tó bá kéde wo ẹkún tó sun lé ní, tí o bá máa padà jèrè ẹ̀, àyàfi kó lọ school.
Àwọn ẹgbẹ́ wọn fi wọ́n sí
àwọn ẹgbẹ́ wọn torí tó bá máa padà pẹ̀lú omi nínú wọn wá ní wọ́n máa dẹ́tẹ̀ jàtìjàtì. Tí wọ́n bá dẹ̀ ti gbọ́ yẹn, irú ẹni tí wọ́n sọ sí, àwọn òbí ló ṣe máa padà tu ọmọ nínú wo bọ́lọ̀ ń ṣe ní ó ṣe fẹ́ rí ni. Ṣùgbọ́n wọ àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìgbà tán bí wọ, kò sẹ́tẹ̀ lọ́wọ́ ẹ̀, kò sí lẹ́sẹ̀, kò sí ní gbogbo ara ẹ̀. Nípa ìdí eléyìí, Ọlọ́run tó fi àlékún àlàáfíà yẹn fún ẹ, kò ní sí wàhálà kankan fún ẹ. Èyí jẹ́ kó jẹ́ pé ó jẹ́ kí gbogbo àwọn èèyàn pátá, kí àyè wà fún gbogbo wa láti lè jẹ́ kí gbogbo wa mọ̀ ń bẹ̀ wípé gbogbo ohun yòówù tí ó bá ṣẹlẹ̀, àmúwá Ọlọ́run ni. Ọlọ́run tó ní ẹnìkan lè dẹ́tẹ̀, torí mo máa ń sọ, ẹni tó jẹ́ kí èmi ní courage díẹ̀, òun ni dókítà wa kan tó wà níbí. Ó máa ń sọ nǹkan kan fún mi nígbà yẹn wípé tí a bá táwọn ọmọ méjì bá sùn, tí a bá jí nǹkan nínú wọn, ó ní tá a bá jí àkọ́kọ́, ta ní, "What do you want to become in future?" Ó wá nígbà tó fẹ́ fèsì, ó ní tọ́lọ́run bá ní kò ń dà ní. Táwa jí èkejì pé, "What do you think you want to become in future?" Ó ní, "I want to become a doctor." Ó ní nínú àwọn méjèèjì, ó léwo lèmi lérò yìí pé ó ní ìmọ̀ tó péye nínú wa. Àwọn ìjọ ìmọ̀ ní Ọlọ́run ló dá wa. Ohun tọ́lọ́run bá sọ yọ̀ǹda ni, ó ní kò sí ọ̀rọ̀ nínú ẹ̀, nítorí tọ́lọ́run bá ní ṣe ló máa ti kẹ̀kẹ́ kó tó jẹ, ṣé wàá gbà láti tì? Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jù ni wípé jẹ́ kí wọ́n mọ̀ ń bẹ́ẹ̀ pé dókítà yẹn ló fẹ́ ṣe. Wàá máa fi àdúrà tí wọ́n fi pe Ọlọ́run yẹn, wàá máa bá Ọlọ́run sọ̀rọ̀ kí Ọlọ́run lè kún ìsapá yẹn lọ́wọ́. Ìyẹn yẹ kí n mọ̀ ń bẹ̀ wípé gbogbo àyè téèyàn bá wà, gbogbo ọ̀nà tó bá ní, gbìyànjú láti ṣe, torí èní la lè sọ̀rọ̀ lé lórí, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ lórí ọ̀la. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, torí a ò lẹ́lòmíràn tá a lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀, nítorí tí ò bá, bí mo ṣe ń sọ, tí kò bá sí nípasẹ̀ àwọn ẹlẹ́yinjú àánú, ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn tó máa ti kú. Ẹ ṣé gan-an ni.
Nígbà tí àìsàn yìí máa bẹ̀rẹ̀, mo wà nílé ọkọ ni. Mo wá lọ sọ́jà, bíbọ̀ tí mò ń bọ̀, bàtà tí mo bọ́ sílẹ̀, mo wá tún wá fẹ́ padà jáde. Bí mo ṣe tẹsẹ̀ bọ́nú bàtà yẹn, níṣe ni nǹkan yẹn jó mi lẹ́sẹ̀ mọ́.
Ó jó yín lẹ́sẹ̀?
Ó jó mi ní ẹsẹ̀. Ṣe rí ọmọ níka yìí? Nígbà tí òrùka yẹn máa wá yọ, ìbí ló bá yọ.
Ok, ẹ forùka sẹ́sẹ̀ ni?
Rárá o. Inú bàtà yẹn ni mo ti rí.
Ẹ rí òrùka nínú bàtà?
Inú bàtà ni wọ́n fi sí. Nígbà tí yẹn dẹ̀ ti wọlé sára mi, tí mo bẹ̀rẹ̀ sí ní gbàwòsàn káàkiri, òrùka yẹn yọ níbi tí mo gbé ń lo oògùn. Nígbà tó wá dà bẹ́ẹ̀ yẹn, kí la ti máa ṣe? Àbúrò ìyá mi kan ó gbé mi lọ sí Yábà. Mo gbòògùn bẹ́ẹ̀ títí tí nígbà yá lónìí. Ó ní ṣé mi ò ní lọ Abẹ́òkúta báyìí? Mo ní ìtẹ́ bá ti ṣe mi bí wọ́n ṣe gbé mi débi nìyẹn. Nígbà tí mo wá dé ilé, wọ́n ní láǹtẹ̀rọ ni kí n lọ. Àbúrò bàbá mi ní rárá, kí.
Má lọ sí Láǹtòrò, àwọn náà mú mi débí. Nígbà tí wọ́n wá mú mi débí, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún mi lóògùn. 1972 ni mo ti débí o.
Ó ti dé Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony.
Ni mo ti débí báyìí, bẹ́ẹ̀ ni. Nígbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbòògùn, ara mi bẹ̀rẹ̀ sí ní yá díẹ̀díẹ̀. Èmi náà bẹ̀rẹ̀ sí ní ju síbí ju sọ́hùn nítorí àwọn ọmọ mi. Títí wá di èní, bẹ́ẹ̀ náà ni mo sì ń ṣe. Ṣùgbọ́n mo wá ní ìṣòro kan tí mo fẹ́ sọ fún yín sà. Ìṣòro yẹn dẹ̀ jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Bí mo ṣe dààmú tó, torí mi ò nọ́kọ, gbogbo àwọn ọmọ tí mo bí, èmi ni mo tọ́jú gbogbo wọn dàgbà. Ṣùgbọ́n ìkan ṣoṣo nínú wọn, mo wá ra irinṣẹ́ fún, mo ṣe freedom fún. Ẹ jẹ́ mọ̀ pé gbogbo irinṣẹ́ náà àwọn olè dẹ̀ kó lọ.
Àwọn olè kó lọ.
Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ wá jẹ́ ìbànújẹ́ gidi fún mi.
Lọ́dún wo nìyẹn? Ọdún wo nìyẹn?
Nínú oṣù yìí ni tó kọjá yìí, oṣù tá a wà náà yìí náà ni o. Ni wọ́n wá
Iṣẹ́ wo iṣẹ́ wo lọmọ yín ọ̀hún kọ́?
Àwọn tí wọ́n ń ṣe fáànù, tí wọ́n mi ò mọ tán ṣe ń pè lédè òyìnbó.
Rewinder.
Ṣùgbọ́n gbogbo irinṣẹ́ yẹn ni mo rà tó pé péré péré nínú òjò, nínú ẹ̀rùn, mo tún ní accident lẹ́ẹ̀rín méjì ọ̀nà.
So ẹ nílò ìrànlọ́wọ́ irinṣẹ́ fún ọmọ yín.
Níbi kí n lè rówó. Mo nílò ìrànlọ́wọ́ irinṣẹ́ fún ọmọ mi.
Ṣé ẹ mọ iye tówó náà tó?
Mi ò lè dáhùn ẹ̀wọ̀n.
Ó dà.
Mi ò lè dáhùn ẹ̀wọ̀n, mo bẹ̀bẹ̀ wọn.
Tẹ́ ẹ bá ti Ẹ máa bi ọmọ yín yẹn léèrè. So tó bá ti sọ fún yín, kẹ́ sọ fún chairman, wọ́n á kàn sí mi lórí WhatsApp.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ẹ ṣeun.
Olúwa rántí ẹ̀yin náà sí rere o. Ẹ ní kàgbákò ayé o. Ó kéré ó tóbi kò ní kọjú.
Tí bàbá sọ.
Ṣé rí bí àìsàn tèmi bó ṣe bẹ̀rẹ̀, òun ni pé ẹ̀yìn ọrùn mi báyìí, ó pupa, ó pupa níbí báyìí, ó pupa.
Ẹ̀yìn ọrùn yín dédé pupa.
Ẹ̀yìn ọrùn mi lọ́kọ̀ọ̀kan báyẹn, ó ṣàṣàṣì pẹ̀ nígbà tójú mi ò tó, wọ́n sàn sọ pé kòkòrò èélá ni. Ṣùgbọ́n wọ́n ṣe nǹkan sí fún mi ní oògùn ìbílẹ̀. Ṣùgbọ́n
Ṣé ẹ lè rántí ọdún yẹn?
Around 1969. So wọ́n sà ń ṣe oògùn yẹn sí fún mi. Bẹ̀tí ńjọ́ tí tó kúrò ńbẹ̀ kò parẹ́ o, lọ́ba tó yọ ní tàn mí báyìí, ó tún ṣe bìrìkìtì báyìí. So ó tún ṣe, kò á sí ẹni tí ó ṣàlàyé ẹ̀ fún mi ju pé mo mọ̀ fúnra mi. Mo ní ǹjẹ́ nǹkan tí wọ́n ń pè lẹ́tẹ̀ kọ́ leléyìí, torí pé kí ni nígbà tí mo wà nílé ìwé wọ́n kọ́ wa ní bí àìsàn ẹ̀tẹ̀ yẹn bó ṣe ń ṣe lára èèyàn, pé níbi tí ó bá tó bá pupa yẹn, tí èèyàn bá làágùn, ibẹ̀ yẹn ò ní làágùn. So nígbà tó wá di àsìkò ọyẹ́, gbogbo ẹ̀ wá hàn dé, tó jẹ́ pé tá a bá lọ gbá bọ́ọ̀lù báyìí, ara mi gbogbo ibi tí ẹ̀tẹ̀ yẹn ò dé á làágùn, ṣùgbọ́n ibi tí àwọn ẹ̀tẹ̀ yẹn wà tó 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 lára mi báyìí kò ní làágùn. Gbogbo àwa rí bíi ara ìgalà. So wọ́n ti bí asáà ṣe ń ṣáájò káàkiri tí wọ́n fi wọ́n ṣàǹjúwe oríṣiríṣi. Nígbà tí mo wẹ àgbo títí tó sú mi, tó jẹ́ pé tí n bá wẹ̀ láàárọ̀ báyìí títí dalẹ́ ara máa ma ta mí ni. Ọjọ́ kan mo kàn jí, mo ní àgbo yìí mi ò wẹ̀ mọ́. So mo bá lọ dejú kòkò àgbo mọ́lẹ̀ lẹ́yìn kùnlé, mo dá gbogbo ẹ̀ nù, mo lọ bomi tó dáa, mo fi ṣọ́ra. So mo wá gírísì tó dáa, mo fi para. So ìgbà tí ẹ̀gbọ́n mi tó ń tọ́jú mi tó dé, ló ní, "Á, kí ló dé tí ọlọ́dà gbogbo?" Mo ní wá, ẹ lọ ṣe tiyín lọ́tọ̀. Ìgbà tí ilẹ̀ mọ́ níjọ́ kejì, mo ṣe gba ìlú Ìgànná lọ nìyẹn. Fada, Reverend Father kan wà ńbẹ̀, Father Oscar là ń pè é. So ó máa ń ọ̀sẹ̀ọ̀sẹ̀ ló máa ń wá ṣọ́ọ̀ṣì wa ní ìwéré ilé. So mo bá lọ bá a, mo ní báyìí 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 ló ń ṣe mí. Ah, ló ní, mo ní ṣùgbọ́n leprosy ló máa jẹ́. Ó ní no, ó ní mi ò lè dá mọ̀. Ó ní àfi ká lọ sí hospital. Ló bá gbé mi lọ sí Our Lady Hospital ní Ìsẹ́yìn. So níbẹ̀ ni wọ́n ti test ẹ̀jẹ̀ mi, wọ́n dẹ̀ ti kọ result pé leprosy ni. So èmi lọ́wọ́ fún ní result yẹn, kí n tó mu dọ́dọ̀ fada, mo ti ṣí, mo ti kà. Ẹ̀hẹ́n, mo tí mo wí náà rí yìí. Nígbà tí fada máa ka kinní yẹn, ìwàásù lòún kó kalẹ̀ pé èèyàn lè torí nǹkan tó bá ń ṣèyàn kéèyàn kú, kéèyàn. Mo ní no.
Ìwàásù lèyí tó ń ṣe fún mi, níbo ni wọ́n ń tọ́jú èèyàn? Torí pé mo ti lo ògùn èèyàn dúdú, ó ti ògùn ìbílẹ̀, ó ti sú mi. So ló ní ó dárúkọ Ògbómọ̀ṣọ́. Mo ní lóòótọ́ ìlú òkè nílùú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n mi ò débẹ̀ rí. Wá ní Abẹ́òkúta, mo ní mo dá Abẹ́òkúta rí. Torí pé nǹkan bíi 1962 mo wá sábẹ́òkúta ń bí báyìí. Ní ìsàlẹ̀ Ìjagun bẹ́ẹ̀ yẹn ni mo gbé tí mo wá ṣiṣẹ́ tí ń fi ràwé, torí pé fúnra mi mo fúnra mi sílé ìwé 1959 ni mo bẹ̀rẹ̀ ilé ìwé fúnra mi. So mo ní mo mọ Abẹ́òkúta, bó ṣe kọ̀wé fún mi nìyẹn tí mo wá síbí báyìí. So ọ̀rọ̀ ẹ̀tẹ̀ yẹn ó jẹ mí níyà púpọ̀ jù, torí pé oko ríro báyìí èmi ò mọ̀ ọ́ ro tẹ́lẹ̀. Iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ eré oníjìtá ni gẹ́gẹ́ bí ti Sunny Adé yẹn. Mo mọ jìtá play, mo mọ accordion play, mo ti ní club tèmi. So ṣùgbọ́n gbà tí ẹ̀tẹ̀ dé, tí mo kúrò nílé, mi ò dágbére fún anybody, torí pé ẹni tó ń tọ́jú mi ó ti kẹ̀yìn sí mi pé tí n bá ti lè wẹ́ kíní yẹn mọ́, agara ti dáhùn. Mo ní tágara bá da yín, agara ọ̀dọ́ lọ́hùn. Mo ṣe wá sí Abẹ́òkúta bí yìí nìyẹn. Bí wọ́n ṣe gbà mí nìyẹn. Owó tí wọ́n ń san fún wa ní ìsìn tá à ń pé 10,000 yìí, kíní ni mo bá ń gbà náà. Ni mo bá ti lókà ń gbà náà, 4 naira.
Nígbà tí ẹ fi máa dé yẹn, ṣé ọwọ́ yín ti rí báyìí nígbà yẹn àbí?
Ẹ̀tẹ̀ yẹn ó ti fegbò sí mi lọ́wọ́ ńgbà náà àti ní ẹsẹ̀. So ní àtẹ́lẹsẹ̀ mi báyìí, gbogbo àtẹ́lẹsẹ̀ mi báyìí egbò ni.
Nígbà yẹn.
Nígbà yẹn o. So bẹ́ẹ̀ náà ni èkejì náà. So ṣùgbọ́n gbà mo débí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lògùn fún mi, gbogbo ẹ̀ sàn. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So owó tí wọ́n ń san fún wa nígbà náà, ọlá wípé mo mọ̀ nípa bí wọ́n ṣe ń kọbè. So wọ́n máa ń dáko níbi tí wọ́n ń ṣoko, tí wọ́n fi ń ṣe kọ́mítì. Wọ́n ti mú mi sọ́dọ̀, wọ́n ti fi mi sí orí owó ti lókà ní àpò 2.
200 naira, 400 naira.
4 naira.
4 naira.
4 naira àpò 2.
Sílè mẹ́rin.
4 naira pọ́n méjì, pọ́n méjì, pọ́n là ń lò ńgbà náà. Pọ́n méjì ni lóòótọ́ náírà ti dé, ṣùgbọ́n pọ́n méjì, 4 naira yẹn pọ́n méjì ni. So bí wọ́n ṣe bẹ̀rẹ̀ níjọ́ tí owó wa tó máa di 10,000, Ayọ̀dé Ẹsẹ̀édù Ayọ̀délé Balógun, òun ló jẹ́ gómìnà nígbà náà.
Ìyẹn tó máa di 10 naira.
Tó máa di 10 naira. So gbogbo bí mo ṣe bá nìyẹn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé àléébù tó fi sí mi lọ́wọ́, òun nìkan náà ni. Kò sí pé bóyá ẹ̀tẹ̀ tó wà lára mi tàbí egbò wà lára mi, kò sí nǹkan kan mọ́. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà tá a débí yìí náà, torí pé gẹ́gẹ́ bí eré tí mo ṣe, ìyàwó méjì ni mo fẹ́ sójú ọ̀nà, mi ìdágbére fẹ́ni kankan títí títí, mi ìdágbére fẹ́ni kankan tí mo fi wá síbí yìí. Níbí lọ́lọ́run ṣe ọmọ tí mo bí fún mi.
Ṣé nígbà tẹ́ dé tẹ́ bẹ̀rẹ̀ sí kọbè yẹn, ṣé pẹ̀lú ọwọ́ egbò yẹn náà lẹ fi ń kọbè?
Ó ti sàn.
Pẹ̀lú ọwọ́ yìí náà lẹ fi ń kọbè?
Pẹ̀lú ọwọ́ yìí náà ni. Ìgbà tí tágbà dé ni mi ò dáko mọ̀, mo ṣe fi mu náà rèé yìí. So
Pẹ̀lú bọ́wọ́ ìṣerí yìí náà lẹ fi máa ń ṣiṣẹ́ oko títí tágbà fi dé.
Bó ṣe fi ń ṣiṣẹ́ oko náà nìyẹn.
A jẹ́ pé bàbá wa rí ọ̀dọ́ kan tó lọ́wọ́ méjèèjì tó lẹ́sẹ̀, tí wàá ń ṣe àìsà ọ̀rá ìsà tí ò fẹ́ ṣiṣẹ́ oko tàbí ṣiṣẹ́ kankan.
Òun ló mọ̀ fúnra ẹ̀.
Òun ló jẹ̀bi ọ̀rọ̀. Ayé kọ́ ló ń ṣe.
Nígbà tí mo sì wà tí mo ń roko dáadáa, mo ń ṣe gàrí, oríṣiríṣi nǹkan náà ni mo ń ṣe lóko tó jẹ́ pé ara gàrí ni a ṣe náà, àwa mú nínú oko ni nígbà náà. So ká sá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ṣùgbọ́n lójúmọ́ tó mọ́ báyìí, owó oṣù yín wá jẹ́ 10,000.
10,000 ni wọ́n ń fún wa Lóṣù, lọ́pẹ́lọpẹ́ Àwọn aláàánú tẹ̀ ń bá wa ké sí tí wọ́n ń ṣàánú fún wa.
lóṣù.
A mọ rírì nǹkan tí wọ́n ń ṣe fún wa. Kò jẹ́ bẹ́ẹ̀, tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn ọmọ wa ò ní mọ há. Kí la fẹ́ fi tọ́ wọn? Kí la fẹ́? Bẹ́ẹ̀ ni ọpọlọ wọn pé, ọpọlọ wọn pé. Bí mo ṣe wà yìí, mo ti bímọ èyí tó ti ka polytechnic, tó ti sọ orílẹ̀-èdè, iṣẹ́ nìkan náà ló kù là ń wá nísìn. Ẹ̀kejì ẹ̀ ó ti tún wà níbẹ̀ nísìn. Tí ì bá jẹ́ pé mo pẹ́ kí n tó bímọ ni, àwọn ọmọ mi màá ti máa jẹun ọmọ báyìí. Ṣùgbọ́n ó pẹ́ kí n tó bímọ. So kọ́lọ́wọ́n ọba kó jẹ́ kí ọmọ mi ó ríṣẹ́, kẹ́mi mi ó gùn, kémi náà kí n wà láwùjọ àwọn tí ó ń jẹun ọmọ. Ọlọ́run á wà pẹ̀lú yín o. A mọ rírì iṣẹ́ tẹ́ ẹ ṣe fún wa, a mọ rírì. Ẹ bá wa bẹ̀jọba. 10,000 wa ẹ̀ kò tó wa ná mọ́. 10,000 wa adẹ akọ̀wé a lọ síbẹ̀, n ò tí ì dá wa lóhùn o. Ọdún kẹfà ló ń lò lọ yìí o. So ẹ dákun, ẹ bá wa bẹ̀jọba kí wọ́n bá wa fi sí i. Ọlọ́run ọba á wà pẹ̀lú wọn. So Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín náà. Ẹ ní ṣiṣẹ́ ṣe o.
Àmín o.
Ẹ lágbára Ọlọ́run.
Àmín.
Orúkọ mi ni Sunday Ọláìtàn. Bó jẹ́ wípé èmi ò tẹ́ mọ orúkọ tó jẹ́ tó kí mo kéré ńgbà yẹn. Bẹ̀tẹ̀ àwọn tí wọ́n bí mi ni wọ́n ń gbé mi kiri, wọn ò lè sọ́kọ mi pé ẹ̀tẹ̀ ló ń ṣe mí. Bẹ̀tẹ̀ gbígbé tán ń gbé mi kiri kò yẹ bẹ́ẹ̀ kán wọ́n gbé mi lọ síbítù. Ìṣe ni wọ́n ń tojú bọlé kiri bí àgbo gbóná, nǹkan tó yẹ pé àgbo tán máa ṣe ọjọ́ mẹ́ta ọjọ́ mẹ́rin iná gbọdọ̀ kú díẹ̀. Àìná ọjọ́ kan báyìí bí ó gbọ́wọ́ ṣe lọ nìyẹn, tí kò sí ọwọ́ mọ́, tí kò sí ẹsẹ̀ mọ́. Bẹ̀tí nígbà tó sọ tó sọsẹ̀ mọ́, àbútá gọ̀dù ọ̀nà padà là. Bẹ̀tí nígbà tó náà máa padà tá máa gbé mi dé, máa bẹ̀ sí lókùjọba, ọwọ́ ti lọ, ẹsẹ̀ ti lọ. Tí ó débi tèmi náà fi dé ibi báyìí ní bóyá bíi 19 years sẹ́yìn tí mo dẹ̀ ti wà níbí. So but àwa tá bá ti ní ìpèníjà tí ìpèníjà tó bá ti wọra, ó máa ń difficult díẹ̀ fún wa. Ó máa ń ṣe jẹ́jẹ́ díẹ̀ tó because àti bọ́ta ká ṣe bó ṣe wù wá kò máa ń easy láti bọ́ ká ṣe bó ṣe wù wá. Pàápàá jù àwa tó yẹ pé láti kékeré ló ti bà lé wa, tó jẹ́ nǹkan tó máa ń tì wá lójú. Bá ti gbọ́ pé igbó ni adẹ́tẹ̀ ń gbé, torí àánú ẹ̀ tá máa bá ṣe, kò ẹbí ti kọ̀ wálẹ̀, kò sẹ́bí kò sára, àfẹn tó bá mọ Ọlọ́run máa pé Ọlọ́run ṣí wá pẹ̀lú òun. So tí wọ́n máa continue. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi ní ẹni àkọ́kọ́ tẹ́ kọ́ ra ẹsẹ̀ fún mi báyìí. Ẹsẹ̀ náà ni mo sì ń lò láti bá tètè rẹ̀ fún mi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan, àmọ́ èmi náà tí mo jókòó yìí pé ọmọ oko ni mí, ọmọ Yewa ni mo mọ̀ nípa iṣẹ́ oko dáadáa. So èmi náà mo máa ń roko. So kọ́lọ́run kó.
Ṣé pẹ̀lú ọwọ́ yìí náà ni ẹ máa ń lò láti fi dáko?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fi ń kọbè?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fi ń ṣán oko?
Mo ń gbàgbàdo, mo ní pákí, kò sí ohun tí mo lè ṣe. So tí n bá ti dé ni màá na ṣọ́ọ̀bù mi. So ẹ mọ̀ kẹ́
Lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ sì ní oko tẹ́ ń dá?
Bẹ́ẹ̀ ni sà. Mo sì ní oko tí mo ń dá.
Ní ibo lóko yín wà?
Oko mi wà ní sáìdì ìsàlẹ̀ báyìí. So even ká ní pé kó ṣe kíní gan ní ìjẹ Sunday màá ti lọ. Màá ti lọ, ìwọ̀n Yorùbá kẹ́ni tó jẹ́ Sunday ló jẹ́ kí.
Tẹ́ bá ti kúrò ní ṣọ́ọ̀bù, ẹ máa ń lọ sí ibi Kẹ́ tó lọ sí ṣọ́ọ̀bù lẹ máa ti kọ́kọ́ jí lọ sóko.
Àárọ̀ kí n tó lọ sí ṣọ́ọ̀bù. Bẹ́ẹ̀ ni, màá máa lọ ṣọ́ọ̀bù tí n bá ti dé láti oko.
Ìwọ tó jẹ́ ọ̀dọ́ tó ń wo fídíò yìí, tó lọ́wọ́ méjèèjì, ẹsẹ̀ méjèèjì tí gbogbo ẹ̀ pé, ṣùgbọ́n tó jẹ́ pé complain ní gbogbo ìgbà, o sì ní iṣẹ́. Ok, ẹni kàn ṣe ẹni, ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká wò bó ṣe máa lọ. Ìwọ tó ní ọwọ́ méjèèjì. Ó tiẹ̀ ti dáa, ó tiẹ̀ ti dáa, ó tiẹ̀ ti dáa. Ó ti dáa, ó ti dáa bàbá. Ẹ ìwọ tó lọ́wọ́ méjì àtẹsẹ̀ méjèèjì tó lè roko, ẹ máa lọ sí. Ẹ ṣe ti rí báyìí o. Ẹni tó ní ìpèníjà, wọ́n láwọn ní oko táwọn ń dá. Kì í ṣe pé wọ́n ń dáko nìkan, wọ́n tún ní ṣọ́ọ̀bù. Àwọn tó ti mọ ìkànnì Yorùbá Gidi TV tẹ́lẹ̀, wọ́n á ti rántí wọn torí pé a ti dé ṣọ́ọ̀bù wọn rí níbi tí wọ́n ti ń ṣiṣẹ́, tí wọ́n ti ń tajà, tí wọ́n ń ṣe battery charging, àbí? Nígbà náà wọ́n tún wọ́n níyàwó, wọ́n bímọ. Nígbà kan tá a fún wọn lówó, mo rántí wọ́n ṣe nǹkan kan tó yà mí lẹ́nu. Wọ́n wá mú owó yẹn, wọ́n pín sí méjì. Àbí báwo lẹ ṣe?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ fi ìdá kan ṣe, kí lẹ fi kejì ṣe?
Mo fi kan ra iṣẹ́ ìyàwó mi.
Wọ́n ra irinṣẹ́ fún ìyàwó, wọ́n establish ìyàwó wọn. Èyí tó wá kù nǹkan kí lẹ fi ṣe?
Èmi náà mo sanwó ṣọ́ọ̀bù ńbẹ̀, mo dẹ̀ fi ra ọjà sí ṣọ́ọ̀bù.
Ẹlòmíì, Ọlọ́run ṣe ó ń rówó tìbẹ̀nu, kò ní ìpèníjà kankan o, ṣùgbọ́n kò ní tọ́jú ìyàwó ẹ̀. Àwọn wò wípé kọ́wọ́ méjèèjì jọ máa ṣiṣẹ́ papọ̀ láti fi lè bọ́ ilé, láti tọ́jú ọmọ. Wọ́n establish ìyàwó tiwọn. Ṣé wọ́n establish ìyàwó tiẹ̀? Ṣé wọ́n ń tiẹ̀ rántí ọmọ tó bí láti tọ́jú ẹ̀? Àyàbá nìyẹn ká kàn fi ṣe ẹ̀kọ́ láàrin ara wa. Tá a bá ní ká máa béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan bí lónìí, ilẹ̀ á ṣú. Nítorí ẹ̀ ká ṣe é pápápá ohun tí a wá bí fún. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìyá tó ń ṣọjọ́ ìbí ní oṣù tó kọjá tí wọ́n ní ká nawọ́ sí àwọn tí wọ́n jẹ́ opó nígbà náà. A ronú nípa Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, afẹsẹ̀kànyà láti fún àwọn tá a bá nínú wọn nígbà yẹn tí wọ́n jẹ́ opó. Ó dà, ṣé ó dọ̀dọ̀ yín gbà yẹn? Ó dọ̀dọ̀ yín, ẹ̀hẹ́n, tí wọ́n jẹ́ opó nígbà náà. Ṣùgbọ́n lónìí, lóòótọ́ ilé yìí kéré, ṣùgbọ́n á pín bẹ́ẹ̀ pẹ̀lú ìwọ̀nba oúnjẹ díẹ̀ tí a gbé wá lónìí. Ẹ ti mọ orúkọ àwọn èèyàn tí a lè máa pè wọ́n láti máa fi fún wọn. Bí ẹ bá ti ń pókọ wọn, ẹ máa pe orúkọ.
Ẹ ṣe gbé àpò yẹn síta. Ẹ gbé àpò yẹn sọ̀kalẹ̀. Ṣé ẹ lè gbé ni?
Ẹ jẹ́ ká gbé fún Mr. Ẹgbà, ẹgbà, ó kù.
Owó yẹn ńkọ́?
Ó wà lórí. Ok.
Ẹ máa ràn lọ́wọ́ sá.
Ẹ máa bá wa gbé fún. Owó wọn rè. Ok, mama.
Ẹ ṣé o, ẹ ṣé àdúpẹ́ o. Olúwa rántí yín sí rere o. Ìyàwó ọlọ́jọ́ ìbí náà, Olúwa wà pẹ̀lú ẹ o. Kò ní ṣe léyìí ṣàṣemọ́.
Ta ló kàn?
Babalọlá Solomon kò sí níbẹ̀ bàbá.
Ok, ẹ bá wọn.
Kó má bàa sí pé bóyá a máa ọkàn máa lọ.
Ẹ lè fẹ́ ẹni tó bá wà níbí, ẹni tó wà níbí ní ká kọ́kọ́ fún un.
Ẹ ṣé, Olúwa ràn yín lọ́wọ́ o.
Sàbìtì Balóye. Ìyábọ̀ tí a níyì.
Ẹ gbà.
Ìyábọ̀ tí a níyì. Kẹ́mi Bákàrè.
Yeah, ẹ máa ra o, ẹ máa ra o. Ok.
Ẹ pé next person.
John Ọjọ́ Awo.
Ẹ bá ń lọ. Pẹ̀lẹ́.
Fàlélà Ọjọ́ Awo.
Ẹ ṣé àdúpẹ́ o.
Ìdèjì Ábùdù. Ìdèjì Ábùdù.
Kò dáa fún yín má, Èdùmàrè ò ní jẹ́ ó tọ́ sí yín o.
Ẹ gbà.
Fọlọ́runṣọ́ Lukman. Alakẹ́ Adéọ̀ṣun. Alakẹ́ Adéọ̀ṣun.
Fọláṣadé Ọlárẹ̀wájú.
Ẹ má jẹ́ ó dọ̀.
Ọláìtàn Sunday. Timothy Adépọ̀jù. Timothy Adépọ̀jù. John Simeon.
Ó wà ńbẹ̀.
Bushirat Adétuyì. Àìná Jacob, ọmọ Mádàrí kan náà ń lò.
Envelope, envelope.
Àìná Jacob.
Ta ló kàn?
Bushirat Adétuyì tó ti gbà. Mátọ̀mí Ilésanmí. Saidat Bámidélé. Yínká Ògúnládé. Bùnmi Abudu.
Ẹ̀yìn sà, wọ́n máa ṣe àlékún àlàáfíà o.
Ó kù Ìyágódò Báórì Babalọ́lá. Àrólé.
Táwọn lè ṣì wà mí.
Sarah Ògúnrẹ̀mí gbọ́dọ̀ dúró sí. Ah. Ẹ wò, ẹ má bínú o.
Jákòmọ́ owó wà ní abẹ́ kínní yẹn tó yàn hàn.
Gbẹ̀ngà Adéoyè, Sàbìtìù Balóyè, Báríbè Dunka àti Babalọ́lá.
Àwọn tá a fún ní.
Ìṣọ̀lá.
Àti Ìṣọ̀lá ọdún 5.
Àwọn márùn-ún.
Bàbá, nítorí ìpèníjà ojú tẹ ní, wọ́n rán mi sí yín kí n fún yín ní owó yìí. So, 10,000 náírà ló wà nínú, 10,000 náírà ló wà nínú. Ẹ tọ́jú ẹ̀ dáadáa.
Ẹ ṣé gan ni sà.
Yes.
Kì í wòṣọ tó wòṣọ ẹ̀ máa sọ fún wọn nísìnyí.
Kásá máa dúpẹ́ ló Kásá Dúpẹ́ ló tọ́, ọ̀rọ̀ wa ò kẹjá wẹ́wẹ́, kásá máa dúpẹ́ ló tọ́.
Ẹni tó ń tọ́jú bàbá.
Praise the Lord.
Hallelujah.
Fásùgbà.
Ayé ayé o.
Fásùgbà.
Ayé ayé o.
Ẹ ò ní pàdé alágbàkó.
Ẹ ò ní pàdé àtúnidá.
Fásùgbà.
Ayé ayé o.
Ayé ayé o.
Ẹ ò ní pàdé alágbàkó. Ẹ ò ní pàdé àtúnidá.
Ẹ gbà wá bá ti mọ lásìkò yìí, a tún padà bọ̀ lákọ̀ọ́. Mo gbà pé lẹ́yìn fídíò yìí, eré ńlá ń bọ̀. Ìgbàgbọ́ mo fi ń sọ̀rọ̀. Lẹ́yìn fídíò yìí, lágbára lọ́wọ́ lọ́wọ́. Ẹni tó ń tọ́jú àwọn bàbá àti màmá, tó ń bá wọn fọṣọ wọn, tó ń bá wọn dáná, bóò ní ṣòṣì ń ṣe dáadáa bẹ́ẹ̀ náà? Ok, salary wọn, wọ́n máa gbà ó pẹ́ tán, ó pẹ́ tán ọjọ́ 3 tàbí ọjọ́ 5 òní, ó pẹ́ tán, wọ́n máa gba salary wọn. Then owó oògùn yín, ṣé ó ti tán àbí? Nígbà tí mo wá last time yẹn, ó ti tán ṣáájú ìgbà yẹn àbí? Owó oògùn yín àti salary wọn á wá papọ̀. Agbára Ọlọ́run.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.